Àwọn àgbà bọ̀, wọ́n ní bọ́mọdé bá bùrìn bùrìn tó bá dé pẹ̀kun odò, a jẹ́ pé ó ṣetán àti bólúwẹ̀rí jẹun nù tọ́ngọ̀ràn ọba ni. Bọ́mọdé bá sì bùrìn bùrìn tó bá jupájusẹ̀ láàfin ọba aládé, a jẹ́ pé láàrí tún lè kọ́ láàfin ọba nù o. Ẹgbàágbèje ọ̀rọ̀ ní gbénú àgídìgbò. Mo mà wá tún dé lónìí ká ṣe bí inú yín kó pa lọ́lọ́, kó tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbàlejò ọ̀rọ̀ kó nínú rẹ́ takájà láàárí bàbá aṣọ. Ọmọ balógun tún fìyẹ̀wù yín ṣe bùdó lónìí. Ǹlẹ́ o, bùrọ̀dá àkàwé má kan gbé orí. Ìwọ ló jí nífẹ̀ẹ́rì òwúrọ̀ tó bẹ́tọ́ sójú ilé bàbá ńlá rẹ̀. Ìwọ ló wò sùsù tó láìlajú ń báyà rẹ̀ fà á. Ó dòwúrọ̀ ọjọ́ kan ló lékísà ní gbogbo gbáríyẹ̀ tí bàbá rẹ̀ kó jọ. Ó ṣègbà kan ó lára abúlé ní jiyún èwú. Mo ló káre láyé o, ọmọ ọsàn tí ń kó pọ́npọ́n báyà ẹ̀. Ó fògìrì lọ́sàn gangan ló gbé gbogbo òòṣà bàbá ńlá rẹ̀ tàfáláwọ̀ funfun. Ǹjẹ́ bó sa bàbá rí ò bá wúlò fẹ́ẹ̀bù akówórà níyebíye? Gbogbo ojúṣe tó wọ̀lú alákatá ló mọ̀ pérégedé. Mò ń bí ọ́ nì. Ọjọ́ wo ló délùú tó forí rẹ̀ sọlẹ̀ sígbẹ̀yìn? Àti ẹ̀gbọ́n pé ẹ kàwé gboyè nú èdè elédè. Àmẹ́ òní tí ìpòwe Yorùbá mẹ́ta ẹ̀ ó ti máa fọwọ́ ọrí. Wọn a máa wò sùẹ̀sùẹ̀ bí ẹni tí inú orí ń dà láàmú. Gbogbo ohun tó yẹ kó fi kọgbọ́n orí ló ti fi jẹ sàláàdì ní gbàgede òyìnbó. Alákọ̀rí ṣègbà kan, ó porúkọ tí ìyá sọ́dà. Bí ìyá bá pè é jòkó tí ń sorí kiri, a máa wò dọ́ọ̀rọ̀ bí akótọ́ bá nu. Mo ní o káre láì o, òpònú ọmọ aláìlọ́gbọ́n tí lọ ń gbáyẹ̀wò lẹ́nu kìnìún. Mo kúkú jẹ́hùn rí ògìdán olóòlàjù apẹ̀ràn láìlọ́bẹ̀. Ẹ tiẹ̀ gbọ́n náà, àtilẹ̀ wá tiẹ̀ ti sọ àwọn ọmọ wa tó kọlà dádẹ́tẹ̀ tí ń gbénu gbó. Nígbò gangan ni làkíkọ́ dẹ̀ṣẹ̀ tó ń bẹ́ni lórí sí. Ojú a máa gbà mí tí ìfógúnlọ́gọ̀ ọmọ Yorùbá tó ti sọ àṣà ìdílé wọn nù nítorí àfi ayé. Ṣé ó mọ̀ pé bí làkàṣègbè bá sọnù ń jọ́ sí wọn á nílàwó lọ́nkọ nídìílé bàbá wọn ni? Ta ní tiẹ̀ ń wá ń fẹnu gbánu pómìrán làwọn tí ń kọlà? Òòrèlè òyìnbó kó lọ́wọ́ bọ́mọ akátá ṣe ń wa gọ̀ǹbọ̀ sẹ́ẹ̀kẹ́. Àbẹ́yàn kọ́ ni Adétutù Àlàbí tí ń fi làṣoge ni. Ọmọ wọn lọ́yọ̀ọ́, ọmọ láàfin Òjò pàṣẹrẹ, ọmọ Àtìbà. Akirọ́ba fínlọ́lẹ̀ di Ọ̀yọ́. Ó yẹ ẹja lọ rèé ká láàfin. Ọmọ àjòwú yọkó lẹ́nu. Abilà tọ̀tọ̀ lẹ́yìn pàǹdùkú bí ìlà tọ́ rọ. Ibi tí wọ́n ní kó lówó gbowó kí wọ́n fà sọ̀tọ̀ wẹ́ẹ̀nù. Ṣé kó bá a lè dìjà, kó bá a lè dápọn ni? Kọ́ba aládé lè rí ń jẹ́. Babaláwo ló dífá pé ibi tílẹ̀ gbé yọ láàyè wọn. Ọ̀yọ́ òde òní lágọ̀ọ́ ọjà. Ọba ló tún tẹ́ láyé àtìbọ̀ ọba. Adégbìngbé Òsàkẹ́kẹ́, Adégbìngbé Èjì Ọ̀gbọ̀rọ̀, Aládélẹ́yẹ Àkàndé, ọba ají bóyìnbó ṣe là rí. Ọba tá a rí tá a kápó lápó, tá a kọ́fà lọ́fà, tá a kápátá lórí apáta, bẹ̀m̀bẹ̀ ń ró ìmùlẹ̀ lẹ́yìn agbára, ìdọ̀fín ìjàyò jẹ́ dúró de lákọ̀lù, ọmọ ajánilé ran gangan, èjì ọ̀gbọ̀rọ̀, Aláàfin Àtìbà, ọba lókòwò kó tó jẹ kó tó dúró de ọba tó wà lóyè. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan. Bínísí ló mọ erin tí ń fọ láyagi. Ọ̀yọ́ ló ní kárìn ká sánpá, ká gbẹ́sẹ̀ kó yànyàn. Òkò Àlàkẹ́, ọmọ afokóràlú tí wọn ò bá mọ erin ṣé wọn ò tún gbóòórùn erin ni. Ajísọlá, ọmọ àjòwú yọ kó o lẹ́nu. Ó ṣe ìgbà kan, ó fẹnu gbẹ́nu olómìíràn làwọn tí ń kọlà. Mo ní àìmọ̀kànmọ̀kàn ní báwọ̀jà tó kórin símú kórin sí dodo. Ṣebí tí lóyìnbó ṣe yẹtí fún. Àníwọlẹ̀ rú tí ń dokùn mọ́rùn. Ìwọ ni wọ̀fà tí ń tú pẹ́rẹpẹ́rì òyìnbó láàrin ọmọ Odùduwà. Àti ẹ̀ wá ń weré ìtàgé Yorùbá ń sìn. Èdè òyìnbó ò jẹ́ àmọ̀ bóyá ọmọ akátá ló kọ̀tàn. Àní tí ìwé rí oníṣèdébì kankan. Èdè òyìnbó á ti fọ́n ká pẹ́tẹpẹ́tẹ bíi pẹ̀tẹ̀pẹ́tẹ̀. Èyí tó bá jàjà lóhùn sọ Yorùbá nú wọn, àwọn ọ̀rẹ́ a máa lọ́bọ́lọ́bọ́lọ́ bí àwọn rí wọn. A máa po tọ́mọ́nu bí ìgbà tọ́ṣẹ́ bá ń hó. Ṣé etí ẹ̀gbọ́n náà nígbà tí àwọn ọmọdé bá ná ní apó, tọmọ wèrè gan ní aṣọ àwọn lórí gọ̀ǹgọ̀ǹ báyìí. Èmi wá dé tá ò ní lè ná ní àṣà wa. Má kọrin ọba ò lè bẹ̀rù dọ̀ ọba kó má kọrin mọ́ o. Má dá ààfin mi mọ́ lọ bá sọ. Òpònú ọmọ Yorùbá kò á sọ̀rọ̀ lọ́jọ́ sí ó lọ́fọ̀ lèmi ń pa èmi ò kéwì. Mo lọ́rọ̀ yín ò tí ì lésì kúrò ní gbámọ́rú yín dẹ́nu. Àní mo tún ti sí ń sọ, èmi lálukoro létí ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá wá gbé èmi gangan ló fẹ́ ṣe. Èmi ti gbàṣẹ lẹ́nu àwọn onílẹ̀. Bájá mi bá kẹnu bá àrò kò lè bẹ́jẹ̀ jáde. Mo ti jẹun lórí eréwé, mo ti fi gbẹ́ mu gbáà, mo ti bá kọrin kan ajírọ̀ tútù ọba mo ti ń nu àkan oníkẹ́kẹ́ lógún, alábàjá lọ́gbọ̀n, oníkósìkolo làádọ́ta. Bẹ́ẹ̀nìyàn bá sì ti mọ orúkọ tí iná ń jẹ́, a tún máa fi rawọ́ bí. Ire o.